Ògbómọ̀ṣọ́ Muslim Community, ẹ má jà fọ́ block, ẹ má jà fọ́ ọkàn. Tiwa náà ni ó borí, tiwa ní òsèlè. Ẹ̀yin ọ̀dọ́ kí yín gan o pẹ̀lú agbára tẹ́ ń sọ àtàwọn ayakitiyan yín olóòní jọ́ rẹ̀ yìí pẹ̀lú ògbọ́n náà gbogbo ilẹ̀ yìí náà dàgbà àti àwọn àgbàlagbà náà jẹ́ pé òun yẹ̀bá olóòní jọ́ rẹ̀ nìkọ̀ọ̀kan wa. Láwùlà wà lápò wá ta ilà bìlà.
Àwọn Mùsùlùmí Ògbómọ̀ṣọ́ wọ́n wà níbà yìí.
Ẹ dákun, ẹ jẹ́ ká farabalẹ̀. Ẹ dákun. Ètò mi bá fi kúrò láwọn tí a máa wá sọ ni pé ẹ jẹ́ kí gbogbo wa ká wà at alert anytime tá a bá ti lè gbọ́ ìpè bí àwọn bíríkìlà ti dé níbà yìí, àfẹ́ máa ń ẹni yòówù ọ̀rọ̀ wọn a bá ti pèpè. Ẹ dákun, ẹ jẹ́ ká farabalẹ̀. A kọ̀rọ̀ wá gbogbo bíríkìlà Ògbómọ̀ṣọ́, ìṣe mùsùlùmí ni o, ìṣe Kìrìsìtẹ́nì ni o, Ọlọ́run jẹ́ kárí jẹ́ sílẹ̀ yìí. Ẹ má di orí ilẹ̀ mọ́ṣáláṣí wa kọ́ ṣọ́ọ̀bù o. Ẹ má di orí ilẹ̀ mọ́ṣáláṣí wa kọ́ ṣọ́ọ̀bù o. Ẹ má di orí ilẹ̀ mọ́ṣáláṣí wa kọ́ ṣọ́ọ̀bù o. Ewu wà ń bẹ, ẹ má dán wò. Ẹ má dán wò. Sọ̀tọ́rí ìdí èyí, gbogbo wa ẹ jẹ́ ká wà ní ológun alákànfin sọrí. Tá a bá ti lè gbọ́ pé àwọn bíríkìlà ń bẹ ń bí, ká mobilize, ká wá stop o. Ká lè lọ kó lórí ilẹ̀ wa. Ọlọ́run jẹ́ kó bàjẹ́ o.
Sàlámù alékùm. Gbogbo ẹ̀yin Mùsùlùmí Ògbómọ̀ṣọ́ pátápátá. Àbí àwọn owó gbà, àárí náà, àárí lò. Nǹkan ṣẹlẹ̀ lónìí, ó ti ṣẹlẹ̀ ń jọ̀wọ́ àná tí bàbá sọ̀rọ̀ wọ́ọ̀kù rẹ̀ kò ṣiṣẹ́. Eléyìí náà ò lè ṣiṣẹ́. Èmi tẹ́mi ń sọ̀rọ̀, èmi ni Núrẹ́nì Amusa Àsífàtù ilé òkè odò wọ́n sì fà sí fún ìmáàmù Ògbómọ̀ṣọ́ land. Ọ̀kan náà ọmọ wọn ni mo jẹ́. Ṣé ẹ rí búlọ́ọ̀kù tí wọ́n kó wá yìí? Wàhálà ìwọ ọ̀jẹ̀bi o. Àwa là ń dara wa láàmú o. A ní ìdí búlọ́ọ̀kù. Ẹ dákun, ẹ máa gbọ́ ọmọ ẹ gbọ́ dáadáa. A ní ìdí búlọ́ọ̀kù ní yídì. Búlọ́ọ̀kù yídì wọlé. Ó wàá dọ̀lọ́ yìí. Búlọ́ọ̀kù yídì rẹ̀ ni wọ́n kó wá fún wa o. Wọn ò wí pé bóyá àwọn fẹ́ fi kọ́ ṣọ́ọ̀bù. Bàbá wọn fi kọ́ ṣọ́ọ̀bù. Ó kò ju ṣọ́ọ̀bù wá. Ìbí ìbá tó ṣe yẹ yín. Ṣùgbọ́n lọ́wọ́ tá a wà wọ́n ní ṣọ́ọ̀bù bá ní. Wọ́n náà wá lọ́wọ́ ni. Ẹ dákun, ẹ ṣe sùúrù. Wọ́n náà wá lọ́wọ́ ni. Àwọn kan ní ọ̀tá ilẹ̀ yídì tá a fẹ́ fẹ́ǹsì rẹ̀. Ara búlọ́ọ̀kù náà náà fi ràn wá lọ́wọ́. Ìlú wọn kó wá. Tí wọ́n bá wá lójú rẹ̀, kí wọ́n ní búlọ́ọ̀kù yìí o. Lágbájá ni ó kó wá wá fi yọ ṣọ́ọ̀bù. Ìbẹ̀ láti gbé lẹ́nu ọ̀rọ̀ pé bàbá sọ̀rọ̀ tó wà ní. Wọ́n jẹ́ wo ò rí ṣe o. Ẹ̀yin náà lè ṣe kí. Lọ́wọ́ yìí, ẹni ìbíríkì l'Ògbómọ̀ṣọ́, you are a Christian, you are a Muslim. Tó bá débi búlọ́ọ̀kù yìí, àti ìdílé rẹ̀, gbogbo ẹ̀kọ́ tán ni láyà jọ. Torí pé kò sí kankan míì tó kù. Ìjà Mùsùlùmí ni wọ́n fẹ́ kó wáyé pẹ̀lú Kírísítẹ́nì. Kò sì wáyé rí. Ṣùgbọ́n lórí ẹ̀dá àwa ń bẹ̀ tí wọ́n bá ní kó wáyé àti gbáradì. Ọlọ́run kò jẹ́ mi kọ́kọ́ yẹ. Ṣùgbọ́n nìkan lè fà á. Ẹnì ọ̀gá Ọlọ́run gbàgbọ́ ọ̀sán náà.